Wọ́n ní kí n sọ pé wọ́n torí ànábì rè Sáúdí, máa ṣàṣàlá tún fòní iṣẹ́ ńlá. Máa torí ànábì rè Sáúdí, máa ṣàṣàlá. Ànábì tó hàrà wà yá sí, òyìnbó kàyà Muhammad, mọ́ bísọ̀lẹ̀ àdámù, nínú sọ́lẹ̀ máa ti yé. Mọ̀láyà sọ́lẹ̀ wà sọ́lẹ̀. دائما أبدا على حبيبك خير الخلق كلهم. Tí mo bá lẹ́gbẹ̀rún àwọn láyé mu ọmọ ni wọ́n fi gbà. La ilaha illallah Muhammadu Rasul. Alága ìfáyà, la ilaha illallah Muhammadu. Àwọn kábùsọ̀ olókùn ní ó wà láyé ló pẹ̀lú iléeṣẹ́ orí ìbá òkè alága ìfáyà. Àtọ́kẹ́ àti ìjẹ́ tuntun, happy birthday to you, Allah, happy birthday to you. Alága ìfáyà tó wá, happy birthday to you. Happy birthday to you. Àlìyájà ìfáyà tó wá, sọ pé ajáde Yorùbá sọ pé ẹnu ẹni láàbí lọ́ọ̀ èèyàn. Jájọ máa wí kábà ìlà ìtún bàṣẹ sí sọmọ táyé rẹ̀ òní lójú ọ̀tá lórí òní. Wọ́n máa bọ̀ ní, wọ́n máa bọ̀ ní ìdílé rẹ̀ lọ́wọ́ ìdílé rẹ̀ lọ́wọ́. Ọmọ orí máa bọ̀ ọmọ orí. Ajáde ìfọyà sígà, ìgbésí ayé wa kò ní ojú, ìgbésí ayé mi kò ní. Àwa ó máa kọ̀ lọ, sílá ó máa kọ̀ lọ, àdẹ̀sí máa dáná, àdẹ̀sí máa dáná ọ̀fẹ́. Tọ́tà wà ṣàbọ̀tọ̀ ó máa dàwà tó wá.
Masha Allah la quwwata illa billah. Ẹ dákun. Kí wọlé Alhaji wa tó Suleiman Adékúnlé Maliba wa. Fa ahlan wa sahlan wa marhaba. Dákun torí Ọlọ́run jọ. Afáwà àgbàjẹ́jẹ́ àgbà bismillah. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ bá mánéjì ìṣẹ́jú 5. Ẹ dákun.